Ẹ̀yin tèmi, ó tún ti ṣẹlẹ̀ o. Prophet Mayowa, wọ́n tún ti mú àwọn ìran tó lágbára wá nípa oṣù August. Wọ́n ní àwọn tó máa ṣẹlẹ̀, àwọn ìṣẹ̀lẹ̀ yìí, wọ́n ní bí ire ṣe wà nú ẹ̀, bẹ́ẹ̀ ni ibi ṣe wà nú ẹ̀. Wọ́n ní strange attack máa ṣẹlẹ̀ o. Then láàrin àwọn Nigerian force, wọ́n ní àṣírí oríṣiríṣi máa tú láàrin àwọn ọlọ́pàá, army àti gbogbo ẹ̀. Wọ́n ní there will be more assassination before 2027. Wọ́n ní there will be more assassination before 2027. And regarding gbogbo law preaching nínú bọ́ọ̀sì yìí, wọ́n ní wọ́n tún yìí máa gbé òfin míì jáde tó máa dìrọ̀ mọ́ òfin yìí. Wọ́n tún wá ní bóyá ní 24th of August àbí 21st of August, mi ò gbọ́ wọn dáadáa. Ó dàbí wọ́n ní alágbára kan ó máa ṣubú o. Wọ́n dẹ̀ tún jíṣẹ́ lórí àwọn governors. Wọ́n ní àwọn governors yìí, nǹkan tí kò jẹ wọ́n máa bí o. Wọ́n ní eléyìí ó máa loud gan rẹpẹtẹ gan. Bàbá yìí tún jíṣẹ́ lórí Iran àti Israel àti ogun tó ń jà káàkiri pé ní Middle East, pé oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀. Ẹ wo, ẹ wá nǹkan fìdílé, ẹ fìdílé nǹkan. This is crossblogXTV. Don't forget to subscribe, like and share. Ẹ jẹ́ a jọ gbọ́ gbogbo prophecy oṣù August lẹ́nu Prophet Mayowa. Kẹ́yìn náà kẹ́ máa fòpin yín sínú comment.
This month, there will be opportunities.
Oṣù yìí àǹfààní yóò wà.
Don't misuse it.
Ẹ má ṣì í lò.
What you need is to pray and ask the Almighty to open your eyes to see it so that you will not miss it.
Ohun tí ẹ nílò ni wípé kí ẹ gbàdúrà kẹ́ ní kí Ọlọ́run kó ṣí ojú yín láti rí i kí ẹ má bàa pàdánù rẹ̀.
Number 3. Now, I told us this message during last month or so. I said I'm going to repeat it. Today being the first day of the month of August, please try
Òní jẹ́ ọjọ́ kìíní nínú oṣù August. Ẹ jọ̀ọ́ ẹ gbìyànjú
and give out to the widows or the needy
kẹ́ fi fúnni fún àwọn opó àbí àwọn tí ò ní,
or as the Spirit leads you.
àbí bí ẹ̀mí mímọ́ bá ṣe darí yín.
And before you give out,
Kí ẹ tó fi fúnni,
pray and ask God that all the angels that are working today,
ẹ gbàdúrà kẹ́ sì béèrè lọ́wọ́ Ọlọ́run sì pé àwọn áńgẹ́lì èyí tí wọ́n ṣiṣẹ́ ní ọjọ́ náà
they should work for you.
pé kí wọ́n ṣiṣẹ́ fún yín.
All the angels that will be working the month of August,
Gbogbo áńgẹ́lì èyí tó yọ máa ṣiṣẹ́ ní oṣù August yìí kí wọ́n ṣiṣẹ́ fún yín.
they should work for you. Before you give out to whoever your Spirit leads you to, pray that the angels in the month of August should work for you. Pray. That's number what? Number 4. Let us pray against strange attack.
Ẹ jẹ́ á gbàdúrà lòdì sí ìdojúkọ lójijì àwọn tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè báyìí.
We know what is happening in the country, so we are still seeing it again.
Ṣì ń rí
Strange attack
ìdojúkọ lójijì
from anywhere. The Lord Almighty should help us to silence it, is what we see.
níbikíbi.
Number 5. I prayed and I heard that the Nigerian forces or force,
Àwọn
Ẹ̀ṣọ́ Ológun, lórílẹ̀-èdè, yes, they will be exposed.
ẹ̀ṣọ́ ológun lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, àṣírí wọn yóò tú,
They will be exposed.
àṣírí wọn máa tú.
Maybe soldier, police, the military, the navy.
Bóyá sójà ni o, bóyá pólísì ni o, bóyá ó jẹ́ mílítìrì,
I see a lot of chaos that will happen soon in their midst, and they will be exposed.
wọ́n rí tí ó ṣẹlẹ̀ ní àárín wọn, àṣírí wọn yóò tú.
That's number what? Number 6 now. I see some strange move in some countries in the Middle East countries. I mean, the country like Qatar, these are Iran, Israel, and so. Let us pray. Strange move that may cause all those things, fight and everything. Let us pray for them because of people who are in that side, that the Lord Almighty should stop every form of attack, strange move, In the Middle East countries. That's number what? Number 7. For the ones who are asking for the fruit of the womb, I heard in my spirit very clear, don't joke with this month.
Fún àwọn tó ń wojú Ọlọ́run fún ọmọ, wọ́n gbọ́ pé ẹ má fi oṣù yìí ṣeré.
You are asking for the fruit of the womb.
Ẹ ń bẹ̀bẹ̀ fún èso inú ọmọ.
Don't joke with this month.
Ẹ má fi oṣù yìí ṣeré.
Ask for that fruit of the womb
Ẹ bẹ̀bẹ̀ fún èso inú.
and let your heart be pure,
Kẹ́ dẹ̀ jẹ́ kí ọkàn yín kí ó mọ́.
because a lot of womb will be open this month. A lot of womb will be open this month.
Ọ̀pọ̀lọpọ̀ inú ni a ó ṣí lóṣù yìí.
And they will conceive.
Wọ́n ó sì bímọ.
So be ready.
Ẹ gbáradì.
Number 8, I'm right?
Yes sir.
This month of August,
Oṣù kẹjọ yìí,
a lot of long time hidden secrets
ọ̀pọ̀lọpọ̀ àṣírí ọjọ́ pípẹ́
will be exposed. Long time hidden secrets in families,
ni a ó tú. Àṣírí ọjọ́ pípẹ́ nínú ìdílé, nínú ìgbéyàwó.
in marriage. He said this month we expose a lot of hidden secrets in families, in marriages.
Ó ní oṣù yìí yóò tú àṣírí gbogbo nínú ìdílé, nínú ìgbéyàwó.
And this will cause a lot of damage.
Eléyìí yóò bà ọ̀pọ̀lọpọ̀ nǹkan jẹ́.
Somehow, know how to handle it.
Ẹ mọ̀ bẹ́ẹ̀ ó ṣe ṣe.
Know how to handle it. Number 9, Abby. Okay. I saw a revelation for the month of August.
Fún oṣù kẹjọ,
I see people harvesting.
àwọn rí àwọn èèyàn tí wọ́n ń kórè.
There will be great harvest this month.
Wọ́n ń kórè nínú oṣù yìí.
Harvest.
Wọ́n ń kórè.
Sudden harvest. Some people have worked many years.
Ìkórè lójijì, ẹlòmíràn ti ṣiṣẹ́.
In my revelation, I see people harvesting
Wọ́n rí àwọn èèyàn tí wọ́n ń kórè ní ọ̀nà tó tóbi.
in a big way. You know, it's different from the opportunity. Harvesting.
Wọ́n ń kórè.
Something you have even looked down, you have even forgotten.
Ohun tí ẹ tiẹ̀ ti fojú tẹ́ńbẹ́lú, tí ẹ ti gbàgbé,
Yeah, you don't even know that it's going to happen.
ẹ ò tiẹ̀ mọ̀ kó máa ṣẹlẹ̀.
I see something harvesting this month.
Wọ́n rí àwọn nǹkan tí wọ́n ń kórè nínú oṣù yìí.
It will come in a way by you will not even imagine.
Ó lè wá níwá ọ̀nà tí ẹ pé a ò tiẹ̀ rọ́, ò tiẹ̀ fọkàn sí.
So, I see great harvesting this month. Yes. That's number what? 9 or so. Okay, the next one. If you remember, I told us about in the month of, if I'm right, I think it's June, about the assassination. Assassin. Am I right? It should be June, right? Huh? For Bat? No, that there will be assassination, you know, between then and the election time. Yeah, I think maybe last month or last 2 months. I know between that month. Please let us continue to pray. There will be more assassination. And we see what goes, we see the outcome, what happens. Hallelujah. It's trend. We heard about somebody they killed and everything like that. So please let us be sensitive. More is still going to happen. More. Yes. More assassin or assassination. So it's going to happen. So please let us be careful. Praise the Lord. I think that's number what now? Okay. Number 10. If you remember very well,
Tí ẹ bá rántí dáadáa, oṣù tó kọjá,
last month, I told us that they will pass a new law.
wọ́n sọ fún wa,
Who remembered?
wọ́n ó fi òfin tuntun sílẹ̀.
Eh? Do you remember now?
Yes sir. Yes sir.
And I told us that even before the prophecy came out,
Kó tó di pé àsọtẹ́lẹ̀ jáde, nǹkan kan ti ṣẹlẹ̀.
something has happened, and the Spirit told me that another law will pass again.
Ẹ̀mí yẹn sọ fún wọn wípé
I told us here last month.
wọ́n sọ fún wa.
And unfortunately, who heard about the law that they say don't preach in the bus, don't preach in the commercial?
Ó ṣe ní láàánú àwọn olófin
You don't hear? Huh? You heard about the law? Uh-huh. So the law came out last month. Say, don't preach in the bus, don't try to.
jáde lóṣù tó kọjá pé ẹ má ṣe wàásù.
So It trended and some men of God came out. Eventually, it's still going to cause a lot of things. Praise the Lord. So why am I saying this? Is that they are still going to change it somehow.
Wọ́n sì máa yí padà.
Something is about to change that will follow that law again.
Nǹkan kan wà tó fẹ́ yí padà. Èyí tó máa tún tẹ̀lé ìlànà tó fi sílẹ̀ yìí.
So when I had it last month, when I said, this is what the Spirit is saying.
Nígbà tí wọ́n gbọ́ lóṣù tó kọjá tí ẹ̀mí ń sọ leléyìí.
May the Lord have mercy. The next one. Let us pray on the 21st of this month.
On the 24 nínú oṣù yìí,
Praise the Lord. According to what I see, it is in 2-3 form.
ọ̀nà 3 sí 4.
So you are going to pray that
Yóò gbàdúrà wípé
the head of my problem should fall that day on the 21st.
ogun ayé mi ó ṣubú lọ́jọ́ yẹn.
But I see a powerful person falling,
Mo rí alágbára kan tó ń ṣubú, èyí tó ń lọlẹ̀.
going down. So your own prayer for that 21st is every powerful, whosoever call themselves powerful,
Àdúrà tiyín ní ọjọ́ 24 yẹn. Gbogbo ẹnikẹ́ni tó pe ara rẹ̀ ní alágbára,
that is after my life, that the Lord should bring them.
èyí tó ń lépa ayé mi, pé Ọlọ́run kó tẹ̀ wọ́n rì
That day, I see a powerful person. Àwọn alágbára máa ṣubú. Praise the Lord. On the 21st. So there will be a judgment that will be passed. But your own assignment is you should use that same day to pray. Are we getting it? Are we getting it? That's number what? Now, there are going to be a loud season film very soon about your governors that chop money in this country.
lórí àwọn gómìnà yín tó jí owó.
The season film will be somehow crucial.
Àwòrán yìí yóò lágbára.
But I will say it in proverb. They will be exposed.
Sọ ní òwe, àṣírí yóò tú.
And you will hear about some. It's your governors.
Àwọn gómìnà yín
What did I say? Governors. They pack some money.
wọ́n kó àwọn owó kan
And I was hearing, a lot of news coming out about some certain governors. So maybe by this time it is elephant that swallowed the money, not snake anymore. Praise the Lord. So there will be season film on that area. Let's watch out. The next one, let us pray. I had in my spirit for the state called Bayelsa.
tí à ń pè ní Bayelsa.
I see strange confusion there.
Ìdàrú lójijì,
Strange confusion. That the Lord should put light. Light.
ìmọ́lẹ̀,
God should put what? Kí Ọlọ́run fi ìmọ́lẹ̀ sí ìlú yẹn, ìjọba yẹn. I see confusion. They want to turn things upside down so that they will not understand the government there.
wọ́n fẹ́ dorí nǹkan kodò kí wọ́n má bàa ní òye àwọn òṣèlú níbẹ̀.
Bayelsa.
Bayelsa
The next one. This month, if you are traveling far, pray.
oṣù yìí, tí ẹ bá rìnrìn àjò tó jọ́nà jíjìn, ẹ jọ̀ọ́ ẹ gbàdúrà
Oh. We know how accident goes on.
bí jàǹbá ṣe ń ṣẹlẹ̀,
This is not the matter of, oh, we know that there's, I know there's always an accident, but this time around, pray. Oh. I've told us that they have started putting all those things so that they will swallow, what they call it, they will donate bloods.
wọ́n lè tẹ ẹ̀jẹ̀ sílẹ̀.
So you want to travel, pray, oh,
Ẹ fẹ́ rìnrìn àjò, ẹ jọ̀ọ́ ẹ gbàdúrà,
pray, oh, especially by roads.
Pàápàá jùlọ lórí ojú ọ̀nà.
And the Lord will guide us.
Amen.
The next one, your fruit, èso tẹ́ ń jẹ, is no more fruit, oh, especially in this our south.
The fruit you are eating kì í ṣe èso mọ́, tó ṣe pàápàá ní apá ọ̀dọ̀ tiwa yìí.
What I see every time, the fruit is not good. I can tell you the truth. They have injected the fruits. Fruits. I repeat, I keep on coming out. If you are buying this fruit, fruit and tomato,
Èso àti tòmátò,
these two is a real target.
àwọn ọ̀nà tí wọ́n ń lò nìyẹn.
Fruit, I'm not saying you should not eat fruit, oh,
Èso, wọn ò ní ká má jẹ èso,
but you know those ones they bring from that their side.
èyí tí wọ́n gbé wá láti ọ̀dọ̀ wọn.
Most, not all, most, they have injected fruit and tomato.
Ọ̀pọ̀lọpọ̀, kì í ṣe gbogbo ẹ̀.
So whenever you get it, please let us pray. Pray on it. Praise the Lord. Praise the Lord. The next one, if you remember, I told us
Tí ẹ bá rántí, wọ́n sọ fún wa
about the midwives, the doctors, that their secret to be exposed. More is coming out soon. In fact, this time around, it can't be covered. The midwife, the doctors, the nurse that are doing evil, selling the newborn babies.
àwọn agbẹ̀bí, àwọn dókítà
Recently, I heard what happened that somebody gave birth to twins, and they hide one, saying that the person gave birth to one also.
Teacher.
The thing trend. I don't really know the news, but I remembered the Spirit told us this.
ní eléyìí,
So they will not have rest.
wọn ò ní ní ìsinmi.
These doctors that give bad injection,
Àwọn dókítà yìí, èyí tí wọ́n máa ń fún wọn ní abẹ́rẹ́ òdì, ní ìparí ohun gbogbo wọn wá,
at the end of the day, they will come and harvest someone's organ. They will be exposed.
àṣírí wọn yóò tú.